Ní ìpele tí ó kàn báyìí ní ìfigagbága pẹ̀lú oúnjẹ. Ẹnikẹ́ni tó bá gbégbá olórókè á gba Mikano generator. Ẹnì kejì sí wàhálà lè fún ní pálí tọ́mtọ́m. Ó yá, one, two, go.
Ladies, one time. You wanna make some real shit in the building, one say. What he say, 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 five, say, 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 five, say. What did I say? God, did your bus please? Ladies, one time. You wanna make some real shit in the building, one say. What he say, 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 five, say, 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 five, say. What did I say? God, did your bus please? What he say? Let me do it like this. God, did your bus please? God, did your bus please? God, did your bus please? What you say? Let me do it like this. Whoa, say, lórí ìrọ̀lẹ́ lẹ máa ń wẹ̀, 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 alẹ́ lẹ máa ń fine, weekend lẹ máa ń tà, tẹ́ bá pàrọ̀ nínú yín máa ń dùn, ìrọ̀lẹ́ lẹ máa ń wẹ̀, alẹ́ lẹ máa ń fine, weekend lẹ máa ń tà, tẹ́ bá dí pàrọ̀ nínú yín máa pátá kan fọ́sẹ̀ kan, ẹ ti sọ di uniform, pátá kan fọ́sẹ̀ kan, ẹ ti sọ di uniform, ṣé di ṣe kan fọ́sẹ̀ kan, ẹ ti sọ di uniform, pátá kan fọ́sẹ̀ kan, ẹ ti sọ di uniform, ṣé di ṣe ìrọ̀lẹ́ lẹ máa ń wẹ̀, alẹ́ lẹ máa ń fine, ìrọ̀lẹ́ lẹ máa ń wẹ̀, alẹ́ lẹ máa ń fine, weekend lẹ máa ń tà, tẹ́ bá pàrọ̀ nínú yín máa ń dùn, ìrọ̀lẹ́ lẹ máa ń wẹ̀, alẹ́ lẹ.
Àṣetán ni Mr. Ẹgbẹ̀jì. Ẹ kú oríire náà, ẹ kú oríire náà.
Another one.
Ẹ kú oríire náà.
You're a failure.